Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgúnwà ọ̀run wá, èyí tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2022. A fẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn tí Ọlọ́run bá ránṣẹ́ sí ni a ti máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run ránṣẹ́ sí tí a sì ń jíṣẹ́ fún wọn kí a tó wá gbé àwọn fídíò náà jáde ní orí YouTube channel wa. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, àkókò tó fún àwọn ènìyàn láti jìjàǹgbara. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, àkókò rèé fún oníkálukú láti jìjàǹgbara kí wọn kó lè sọ ara wọn dòmìnira, nítorí pé lọ́wọ́lọ́wọ́ ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní òkè òkun, tí wọ́n wà ní ẹ̀yìn odi, wọn ò ní fẹ́ wá sórílẹ̀-èdè nítorí ìtàjẹ̀sílẹ̀. Báyìí ni Olúwa wí, orílẹ̀-èdè Nàìjíríà nílò àbójútó, àti pé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi, tí wọ́n wà lókè òkun, wọn ò ní fẹ́ wá sílé sí orílẹ̀-èdè Nàìjíríà láti oṣù kọkànlá ọdún 2022. Oṣù kọkànlá, oṣù kejìlá ọdún 2022 àti oṣù kínní ọdún 2023. Àwọn oṣù mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n jẹ́ oṣù ìtàjẹ̀sílẹ̀ ńlá. Àwọn ènìyàn yóò máa pariwo ní àwọn ìlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìtàjẹ̀sílẹ̀ yìí yóò gbilẹ̀ ní àwọn ìlú 52. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ lórí YouTube channel wa, Apostoli Paul Òkìkí Jésù.